Aláròye máa wí o.
Ẹ wojú àwọn olè ajéwúrẹ́gbé mẹ́rin tọ́wọ́ bá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ti kéde àṣeyọrí pé àwọn ti rí nǹkan bíi ewúrẹ́ eléwúrẹ́ bíi 42 gbà padà lọ́wọ́ àwọn olè ajéwúrẹ́gbé kan, bẹ́ẹ̀ lọ́wọ́ sì tẹ mẹ́rin lára àwọn ẹlẹ́gìrì náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger, Ọ̀gbẹ́ni Wàsíù Abiodun, ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi lédè lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ kìn-ín oṣù kẹta ọdún yìí. Ó dárúkọ àwọn afurasí mẹ́rin tọ́wọ́ bá nídìí ibi tí wọ́n ti ń ṣètò bí wọn yóò ṣe kó àwọn ewúrẹ́ tí wọ́n jalè rẹ̀ ọ̀hún sọdá. Àwọn mẹ́rin náà ni Ọ̀gbẹ́ni Abubakar Musa, ẹni ọdún 23, 23, láti abúlé Maito nítòsí Lẹ́mú, Ọ̀gbẹ́ni Mohammed Ibeto, Ọ̀gbẹ́ni Abubakar Alhaji àti Ọ̀gbẹ́ni Bello Saidu, táwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ ẹni 20 ọdún 20, tí wọ́n sì jọ wá láti ìletò Kara nítòsí Jẹ̀bà. Wàsíù ní ó ti pẹ́ táwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ń fimú fínlẹ̀ látàrí bí àwọn eléwúrẹ́ tí ẹran wọn sọnù ṣe ń wáá fẹjọ́ sùn ní tẹ̀sán ọlọ́pàá káàkiri. Ó ní ìrọ̀lẹ́ ní nǹkan bíi aago 6 àṣálẹ́ ọjọ́ 24 oṣù kejì tó kọjá yìí lọ́wọ́ àwọn agbófinró tẹ àwọn afurasí mẹ́rin yìí pẹ̀lú ewúrẹ́ rẹpẹtẹ tí wọ́n jí kó. Ó ní inú aginjù Rábà nítòsí Mọ́kúá làwọn ọlọ́pàá ká wọn mọ́ lẹ́yìn tí olóbó ti ta wọ́n tí wọ́n sì ti ń dọdẹ wọn. Ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí àwọn tọ́wọ́ bá yìí, wọ́n sì ti ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́ láti lè rí àwọn olè ajéwúrẹ́gbé yòókù mú. Ó ní láìpẹ́ làwọn yóò taari wọn síwájú adájọ́ kí wọ́n lè gba sẹ̀ríà tó tọ́ sí wọn. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí fún ìwé ìròyìn Aláròye.